Ẹ ti rí bó ṣe ń lọ, kò tí ì tán síbẹ̀ o. Ẹja sáré tún gbọ́ ilé yìí.
Àwọn agbébọn dá ọkọ̀ akérò mẹ́ta lọ́nà ní Kwara, wọ́n jí àwọn èrò inú wọn gbé lọ. Àwọn arìnrìn-àjò kan ti kó sọ́wọ́ àwọn ajínigbé lẹ́yìn tí wọ́n dá ọkọ̀ akérò Toyota Sienna kan àti méjì míì tí wọ́n wọ̀ dúró lọ́pọ̀pọ̀nà Òbó-Òsì níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara lọ́jọ́ Etí Friday, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2024 yìí. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ pé ọkọ̀ èrò mẹ́ta làwọn arìnrìn-àjò tí náà ń wà, tí wọ́n sì jí àwọn arìnrìn-àjò ọ̀hún gbé, tí wọ́n sì fipá kó gbogbo wọn wọnú igbó lọ. Aráàlú Àkúnnú kan tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn Aláròye ní kò pẹ́ rárá sígbà tíṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún wáyé táwọn ẹ̀ṣọ́ aláàbò, nínú èyí tí àwọn ọlọ́pàá, fìjìláńtẹ́ àtàwọn ọdẹ ìbílẹ̀ ti fọ́n sínú àwọn aginjù tó wà lágbègbè náà láti wá àwọn tí wọ́n jí gbé ọ̀hún ní àwárí tí obìnrin ń wá nǹkan ọbẹ̀. Ṣùgbọ́n gbogbo akitiyan kò tí ì so èso rere lásìkò tó ń bá akọ̀ròyìn wa sọ̀rọ̀. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, abilékọ Èjìrẹ́ Adéyẹmí Adétòun, fi síta tó tẹ Aláròye lọ́wọ́ ló ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn agbébọn dá ọkọ̀ èrò mẹ́ta lọ́nà lágbègbè ọ̀hún, ṣùgbọ́n pẹ̀lú akitiyan ọlọ́pàá àti fìjìláńtẹ́, àwọn ti dóòlà ẹ̀mí arìnrìn-àjò 20 tí wọ́n jí gbé ọ̀hún, ṣùgbọ́n mẹ́ta nínú wọn tí wọ́n jí gbé ló fara gbọ́ta ìbọn lẹ́sẹ̀, wọ́n sì ti wà nílé ìwòsàn báyìí níbi tí wọ́n ti ń gba ìtọ́jú.
Bàbá, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sí i. Bàbá, wọ́n tún jẹ́ kó yé wa pé gbogbo àwọn ọmọ ogun tó tún fẹ́ lọ rescue àwọn èèyàn wa ní Ìwòyè, wọ́n ní DPO Ìwòyè tún lé gbogbo wọn padà o. Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Ìdí tí ẹ máa fi mọ̀ yìí pé àti DPO, kò tí ẹ ní pàtì DPO, àtọlọ́pàá o, àti military o, ẹ mọ̀ yìí pé àwọn Fúlàní, àwọn ni wọ́n ń kọ wọ́n ni wọ́n ń darí wọn, àwọn ni wọ́n ń darí wọn. Kò jẹ́ ṣe wípé bóyá wọ́n ń dáṣẹ́ yìí ṣe, wọ́n ní àwọn tó ń darí wọn. Òun ló mú Sultan of Sokoto sọ wípé anybody tó bá pa Boko Haram tàbí tó pa bandit tàbí tó pa kidnapper, tó pa terrorist, wípé ó ń bá àwọn àjà ni. Ṣe ti rí i pé ọ̀rọ̀ wa ò kì í ṣe wípé ó ti wà beyond pé kò síṣẹ́ Nàìjíríà, ó ti wà beyond pé kò sówó Nàìjíríà, ó ti di nǹkan tó jẹ́ pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n fẹ́ tẹ ọmọ Yorùbá yìí kó máa pa wá lójoojúmọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ̀rọ̀ torí pé wọ́n jẹ́ kí ni, wọ́n jẹ́ pé wọ́n jẹ́ Fúlàní. Mi ì fẹ́ sọ wípé ọ̀rọ̀ ẹ̀sìn, torí pé a ní Yorùbá tó jẹ́ Mùsùlùmí tó wà lórí pé kọ́mọ Yorùbá bọ́ ní oko ẹrú tí ò gbé ẹ̀sìn sórí, àbí tí ò jẹ́ ń ṣe wípé ó rí ẹ̀sìn yẹn báwọn Fúlàní yìí ṣe ń ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá Muslim, ìmáàmù yóò lè wà wájú sí kó náà fẹ́ kírun, Fúlàní ò ní kírun lẹ́yìn ẹ̀. Ṣe ti rí bẹ́ẹ̀ kì í ṣe kankan náà?
Bẹ́ẹ̀ni.
Kẹ má jẹ́ kí wọ́n máa tú ìtorí yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá Àrólé.
Bàbá.
Nǹkan tí mo ti ń tẹnu mọ́ fáwọn ọmọ Yíbò, wọ́n yàtọ̀ nìyẹn. Káwọn ọmọ Yíbò ní DPO yẹn sọ fún pé òun ò pè wọ́n, wọ́n gbé wọ́n máa pa lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n máa pa, wọ́n máa pa.
Wọ́n á pa o.
Wọ́n máa pa.
Àtòun àtàwọn tó jọ wá.
Wọ́n máa pa wọ́n máa pa wọ́n.
wọ́n ní ẹsẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n á pa wọ́n.
Ṣùgbọ́n àwọn Yorùbá, ẹ wo ibi tó ti sọ fún ọ pé ẹ máa padà sílé àpè yìí, àwọn tí wọ́n tún fẹ́ lọ sọ wípé káwọn tún lọ kojú àwọn èèyàn tí wọ́n lè máa yìnbọn fáwọn tó tún fẹ́ rẹ́ sí èyí ẹ̀yìn náà ò fẹ́ kí pé
Ibi tó tún tún sọ̀rọ̀, wọ́n ló tún pa àwọn méjì ń bẹ̀ níbi tó ti ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ wá sọ fún mi, kí ni security tọlọ́pàá tó fẹ́ ṣe fún ẹ̀yin ọmọ Yorùbá? Kí ni security tí army fẹ́ ṣe fún yín? Danjuma, former military general Theophilus Danjuma, ó sọ wípé ó díjọ́ ọmọ nọ́ọ̀tì o, ó ní the military are not neutral. They collude with the terrorists, with the armed bandits, with the criminals. They collude together. They will kill you all like chicken and you will all perish. Tẹ́ ẹ̀ bá dìde, Lọ́wọ́ bó ṣe wà yìí sí, kò sófin Nàìjíríà. Ẹ kọ́kọ́ gbọ́ ìyẹn ọmọ Yorùbá.
Kò sí. Kò sí.
Tẹ bá rò pé Tinubu máa wá, àbí bóyá military kan máa wá rescue yín, àbí àwọn ọlọ́pàá kan máa wá rescue yín, kò sófin nínú Nàìjíríà. Nàìjíríà ò exist mọ́. Gbogbo nǹkan tí wọ́n kàn ṣe ń sìn ni kí wọ́n ṣe kí ni, kí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn, kí wọ́n fi bò wá lójú, kí wọ́n dẹ̀ kọ́ńkà wa. Nǹkan táwọn Fúlàní ń ṣe nìyẹn. Nàìjíríà ò exist mọ́. Ọlọ́pàá kankan ò lè rescue yín, army kankan ò lè rescue yín. The only thing, the only way tẹ́lẹ̀ fi rescue yín, tẹ́lẹ̀ fi rescue òun ni pé kẹ́yìn fúnra yín kẹ́ dìde. Ẹ má dúró pé ẹnìkan máa rescue wọn. Ẹ dìde. Tó bá ní kẹ́ má kojú ìjà táwọn tó wá pa yín, ẹ mú òun tó balẹ̀. Army tó bá tó kẹ́ má kojú ìjà tó bá ẹ dojú ìjà kọ́. Tẹ bá ti dojú ìjà kọ́ wọn, ọmọ Yorùbá tó bá tún wọ́n wà láàárín wọn tó jẹ́ ọjà, tó jẹ́ àfọ̀njá láàárín wọn, òun ni kẹ́ fi ṣe example. Ẹ pa bó ṣe pátámẹ́dọ̀, ẹ jẹ́ etí ẹ̀ pa wẹ́wẹ́wẹ́. Gbogbo àwọn tẹ bá dẹ̀ ń pa tó jẹ́ Fúlàní, ẹ má gbé fídíò wọn jáde. Ẹ pa wọ́n kí federal government tó ṣe bẹ́ẹ̀ kọ́ wò ó gbọ́ pé wọ́n pa wọ́n yẹn, káwọn náà má gbọ́ pé àwọn ẹ pa wọ́n, ẹ ṣe wọ́n bó ṣe ń ṣojú, torí pé kí ni, ọmọ Yorùbá wà ní north, mi rò pé wọ́n lọ pa wọ́n lé wọn bá ṣe wà.
Láéláé.
Wọ́n lọ máa pa Fúlàní lé ẹ̀ ní north.
Láéláé.
Mi rò pé a ṣe bẹ́ẹ̀. Báwo lèèyàn kan ṣe máa wá sílẹ̀ wa tó máa pa wá, tó máa jí wa gbé? Ẹ mọ̀ wípé ẹrú ni wọ́n fẹ́ sọ wádìí yẹn. Wọ́n fẹ́ kó di pé a máa bẹ̀rù wọn, àní lè sọ̀rọ̀. Wọ́n ṣe ti ba ayé Haúsá jẹ́. Ẹ jẹ́ kí n tí wọ́n sọ̀rọ̀ ọkọ̀ fún yín. Haúsá náà wàá gbẹ́yìn o, torí pé Haúsá máa papọ̀ mọ́ Fúlàní ni. Haúsá máa papọ̀ mọ́ kí ni? Á papọ̀ mọ́ Fúlàní, torí pé wọ́n ti di master àti slave. Òun ibi tí master bá dẹ̀ rán ẹrú ẹ̀ ló láti tẹ̀lé wọn lọ. Fúlàní níbi kankan ló ń dá ṣiṣẹ́, Haúsá ń tẹ̀lé wọn. Àwọn ọmọ Yorùbá tó dẹ̀ rí jẹ lábẹ́ wọn, àwọn míì náà ń tẹ̀lé wọn, tó ń fún wọn ní information tó ń gbé láàárín wa. Bó ti bá tún padà sí torí kan, òun ni wọ́n ṣe máa ń sọ wípé Irish, àwọn Ireland, tẹ bá tẹ́yìn ọmọ Yorùbá bá ka history Ireland, orí yín máa ṣí. Ìyà tí British ṣe mọ̀ pé British náà pẹ̀lú ẹni tó ń ṣe ogbó kìíní fún wa. Ìyà tí British fi jẹ àwọn Irish kó tó gbara wọn lẹ̀, òun ni wọ́n ń kọ́ àwọn Fúlàní pé kí wọ́n ṣe fún wa. Òun dẹ̀ ní pé ẹ febi pa wọ́n, ẹ terrorize wọn, ẹ máa jí wọn pé kẹ́ máa gba ransom lọ́wọ́ wọn, owó ọwọ́ wọn á máa tán, wọn ò ní lówó mọ́, wọn ò ní lè róúnjẹ, ẹ̀yin bí ara wa control life wọn. Nǹkan tí British ṣe fún Irish ṣe jẹ́ pé Irish potato làwọn Irish fi survive nínú ayé wọn. Ṣùgbọ́n at the end of the day, àṣẹ nígbà tí Irish fẹ́ gbára ẹ̀, àwọn àfọ̀njá àárín wọn ti lọ sọ fún British sílẹ̀ wípé à ń bọ̀ lọ́wọ́ o, wọ́n fẹ́ wá dáná ogun o, wọ́n fẹ́ wá ṣe báyìí o. Ah, àwọn British àṣẹ wò pé káwọn tó ń ṣe, àwọn British àti mọ gbogbo àṣírí àwọn ọwọ́ dẹ ojúlẹ̀ dáadáa. Wọn kàn ń ṣe pé ẹ̀kọ́ àdẹ́mi kò ń ṣe ọdún 1, kò ń ṣe ọdún 10 o. Wọ́n wá dẹ ojúlẹ̀ dáadáa, wọ́n wá rí pé àṣà àwọn people ló lọ ń sọ báyìí, ló lọ ń ṣe báyìí, ló lọ ń ṣe báyìí, ló ń pàdé àpòpọ̀ tó ń gbowó lọ́wọ́ British. Ẹ mọ̀ kan tí wọ́n ṣe fún wọn? Wọ́n pa wọ́n, wọ́n pa gbogbo àwọn àfọ̀njá àárín wọn, tìdílé tìdílé, ìdílé tìdílé. Wọ́n pa gbogbo wọn, wọ́n tẹ orí wọn wọlẹ̀. Nígbà tí Irish máa kojú British, nígbà tí British gan rí yẹn, ẹ̀rù bà wọ́n pé ah, wọ́n lè ṣe báyìí fúnra wọn. Ẹ jọ, ṣé mọ́ yẹ ẹ̀mí tí àwọn Irish tí wọ́n pa àwọn àfọ̀njá àárín wọn yẹn, ṣé mọ́ yẹ ẹ̀mí tí wọ́n save, tí wọ́n jẹ́ kí British tó rí pa láàárín Irish? Ṣé mọ́ yẹ ẹ̀mí tí wọ́n save? Lẹ́yìn ìyẹn, ẹ jọ, bàbá mi, ẹ lọ wò, ẹ tẹ Google yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ tẹ Google yín. Irish economy is one of the fastest growing economy all over the world. Irish economy is the fastest growing economy in Europe. Ìbájà kan wà ní first ọ̀kan wà lẹ́yìn Germany.
Wọn ò sí ní number three, wọn ò sí ní number three or number four, ìdáná one or two lọ wà. Wá kí ló wá ń ṣe yín tẹ́ ẹ̀ lè dìde, tẹ́ ẹ̀ lè gbèjà ara yín bíi Irish? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yìí. Ṣèbẹ́ yìí pé British ò fẹ́ wípé kí àwọn ọmọ àràbò tó ń wá pọ̀jẹ̀ àwọn nílẹ̀ UK, òun lè ṣe rí riot tó ń ṣẹlẹ̀ yẹn. Ṣùgbọ́n British fẹ́ kí àwọn Fúlàní gbalẹ̀ títí wa, wọn ò dẹ̀ fẹ́ kó gbalẹ̀ títa wọn. Ṣe rí ète tó wà bẹ́ẹ̀? Wọ́n pàdé àpòpọ̀ mọ́ Fúlàní, wọ́n máa pa wá, kó máa gbalẹ̀ wa. Ẹ̀yin ọmọ Yorùbá, etí yín mélòó? Ẹ dìde. Wọ́n ṣe ń ṣe ní ọ̀hún ní kí lórúkọ ibi tó ti ń pa wọ́n tá à ń sọ yìí, bàbá òwe ẹ̀jọ̀ rán mi létí.
Ẹ Ìwòye ní Ìwòye.
Ìwòye. Ẹ̀yin ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́, ẹ dìde, ẹ bọ́ sí gbogbo ibi tí kẹ́rà Fúlàní bá wà. Fúlàní tó ń ti wíbarò ni, èyí tó ń rìn ni, èyí tó ń tọrọ owó ni, èyí tó ẹ bẹ̀rẹ̀ ẹ bẹ́ orí wọn dànù, ẹ pa wọ́n ṣe àwọn ìwòye. Èyí tó wà lẹ́kìtì, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Oǹdó State, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Lagos State, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Ògùn State, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Ọ̀yọ́ State, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Kogi, Kwara, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Torí pé Fúlàní ò láàánú. Èrò tó wà nú èyí tó wà ní Ìwòye tó ń ṣe lọ́wọ́ báyìí, èrò èyí tó wà lẹ́kọ̀ọ́ ó tún burú ju èrò ti Wòye lọ. Bí ọkàn wọn ṣe rí sí wa nìyẹn. Èyí wá jókòó síbẹ̀, wọ́n pa yín níwòye. Ẹ ti da gbogbo Èkó rú, ẹ ti da gbogbo Ọ̀yọ́ rú. Nǹkan táwọn ọmọ Ìgbò ṣe tí wọ́n sọ pé àwọn ọmọ Ìgbò yàtọ̀ sí wa nìyẹn. Wọ́n Fúlàní ń pa wọ́n ní Ònìṣà, wọ́n ti bẹ̀rẹ̀ sí pa Fúlàní tó wà lábàbíà. Ẹ̀rí pé Fúlàní tó wà ní Imo State láti máa pack ẹrù ẹ̀ máa sá lọ. Ṣùgbọ́n yìí jókòó.
Bẹ́ẹ̀ni, wọ́n máa sá lọ ni.
Gbogbo nǹkan ọmọ ìyá mi inú ẹ̀sìn ni. Ẹ jọ, àwọn tó pa níwòye yẹn, sọ fún mi, ọmọ ìyá inú ẹ̀sìn, kò sí mùsùlùmí Yorùbá ń bẹ àbí? Ṣé kò sí mùsùlùmí Yorùbá níwòye? Ẹni tí bàbá yẹn dárúkọ tí wọ́n pa, ta ló mọ̀ bóyá mùsùlùmí ni? Ṣùgbọ́n ẹ jókòó síbẹ̀, ẹ máa ka Kùránì, ẹ máa ka Bíbélì, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ yín lẹ̀, ẹ gba ara yín, ayé yín, ayé àwọn ọmọ yín, kẹsẹ̀ wá kọ́ wọn ní ẹ̀sìn tó kọ́ ṣe rere.
Ó dẹ̀ ń pa wá.
Ṣùgbọ́n yìí ń fẹ̀sìn ṣe, Fúlàní ń pa yín, wọ́n ń bẹ́ orí yín, wọ́n ń ṣe nǹkan tó wù yẹn. Yín mùsùlùmí Yorùbá, ẹ̀ rí nǹkan kan dá sí. Àwọn ìmáàmù yín orí nǹkan dá sí. Ẹ̀ wọ́n ní mọ́sálásí tẹ̀lé ìmáàmù, wọ́n ṣe ń pọmọ Yorùbá yìí ò tẹ́ yín lọ́rùn. Ẹ jáde kẹ́ sọ̀rọ̀, ẹ sọ fún àwọn Fúlàní ìkọ́lé pa wọ́n mọ́. Ṣùgbọ́n yìí tí Fúlàní bá ti pa Yorùbá kan, inú yìí máa dùn torí pé kọ́ gbalẹ̀ Yorùbá. Ó pè é yín tí Fúlàní kó gba ilẹ̀ Yorùbá, ó máa rú ìlú wa. Ó pè ẹ̀yin mùsùlùmí Yorùbá bẹ́ẹ̀, ó pè é yín, torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ dìde lógúnlógún, kẹ́ ẹ wà against wọn, kẹ́ ẹ tákù wọn.
Ẹ ṣeun brother mi. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, brother mi. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ni.
God bless you, sir. God bless you. Hey, ẹ gbóhùn sókè o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o. Ẹ gbóhùn sókè o, ọ̀rọ̀ ni bàbá wa yìí sọ yìí o. Ẹ gbóhùn sókè o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o. Ẹ gbóhùn sókè.
Mo fẹ́ gba àwọn ọmọ Yorùbá pátápátá nínú ẹgbẹ̀rún kàlẹ́ sí bẹ́ẹ̀ tó dùn mí, ó kíbi kan dùn mí. Bàbá tó sọ̀rọ̀ ẹ̀ tó sọ àwọn lọ sí police station, àwọn lọ ọba DPO, so DPO àtún
Wọ́n lọ police station. Irọ́, wọ́n lọ police station. Ibi spot yẹn náà ni, lójú sí yẹn gangan ni ibi tó ti fẹ́ gbà pé ókè, ibi yìí ni àwọn guys gbà, ibi tó ti fẹ́ tọnu tọ inú bọ́n ṣe débẹ̀, àwọn ọlọ́pàá ti débẹ̀, àwọn sójà ti wà ń bẹ̀, gbogbo àwọn civil defence, gbogbo wọn ti wà ń bẹ̀. So àwọn ọlọ́dẹ, àwọn jagunjagun gbogbo àtẹlẹ́ tí bàbá wo olóyè ọmọ Adéyẹmọ ọ̀dà kó yá o, ẹ jáde o, ẹ̀yin èèyàn wa, ẹ lọ gba àwọn èèyàn wa lẹ̀ o nínú igbó o lọ́wọ́ àwọn Fúlàní. So bá ṣe ń débẹ̀, àwọn DPO yẹn attack wọn direct pé kó kakú padà, pé wọn ò fẹ́ k'anybody wọnú igbó. Nǹkan tó tí bàbá yẹn sọ nìyẹn, kì í ṣe police station.
Nǹkan tó wá ṣẹlẹ̀ ẹ̀ sìn, solution wà lára lọ́dọ̀ wa. Àwa Yorùbá là ń ṣe ọbẹ̀ ọkà tàbí ìwọ̀n tó yẹ ká ṣe, solution wà lọ́wọ́ wa. Sẹ́ni káwọn sẹ́ni nǹkan tó yẹ kí Yorùbá ṣe sí anywhere, ìbá tẹ̀ jẹ́ mọ́lá o, ìbá tẹ̀ jẹ́ wọ́n sáwọ́, mo fẹ́ dá àkókò mọ̀ àti Fúlàní pé ó fi ti fọ́ ká máa pa wọn nípa kúta sí.
Kí àwọn ọba wọn bá wọn sọ̀rọ̀, káwọn ọba lídà ọba kan dìde kọ́ máa sọ fún ìgbà tó ń pa wọn gbà tí a lọ sí wọn lọ pa wọn ni. Ẹni Fúlàní tàbí àwọn sábà yẹ yẹ ká máa bẹ̀ sí máa pa wọn ni. Nǹkan tó yẹ ká ṣe nílẹ̀ Yorùbá ń sìn ni ẹ̀. Àwọn àgbààgbà wa náà lẹ́ni gbogbo àwọn olórí wa náà tó gbàbọ̀dé fún wa, wọ́n ní tàbá fún oògùn bọ́mọ ìyá ẹ̀ ọ̀jà, ọmọ bàbá ẹ̀ ò ní bẹ̀rù lọ. Gbogbo ọba yìí ti ẹni ọba Yorùbá nílà Yorùbá tó bá ti lè sọ̀rọ̀ against wa náà, ó yẹ ká dá ilé ìwé mi ká fúnlẹ̀ ká wọ́n ká pa. Nǹkan tó kù tára mú Yorùbá máa ṣe nìyẹn o. Ẹni leader Yorùbá kò kọ́ tó bá ti lè dìde tó ń sọ̀rọ̀ against Yorùbá péré. Abẹ́tọ̀ lọ fẹ́ níbi tí a bá gbé gbèsè yìí, àwọn pípé ò ní bẹ̀rù wa. Ẹni leader Yorùbá kọ̀ọ̀kan tó bá ti lè ṣe mistake pẹ́rẹ́ tó òun sọ̀rọ̀ kan tó against ọmọ Yorùbá àbọ̀rùn against kó tá a ṣe, ó yẹ ká wà lọ ká lọ pa àbí ká pa ẹ ká rún ìdílé pátá.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ó ló solution ohun tó lè sọ problem ta ilẹ̀ Yorùbá ni ẹ̀. Nítorí àwọn bàbá yẹn ti jayé o, wọ́n ti kọ́ ọmọ ọkọ Nàìjíríà ọ̀dọ́ o, wọn ò rẹ́dí àwọn ìgbà kúkúrú títí wọn o. Ìdúró dúró sí anywhere sábà sọ tàbí Fúlàní gẹ́gẹ́ bí mọ̀tò àwọn Haúsá yẹn ló ń gbàbọ̀dé fún wa o. Ẹ má jẹ́ sọ fún yìí o. Gbogbo àwọn Haúsá yẹn, ọ̀dọ́ wọn náà, gbogbo wọn ṣe ń wọlé, kì í ṣọ̀dọ̀ wọn tọ́jú ìbọn sí ni, kì í ṣòro ọkọ̀ bọ̀ fún wọn ni. Báwo ló ṣe Gẹ́ẹ̀sì ìbọn tó fi gbé kiri? Anywhere sábà ti rí Haúsá náà, gbogbo ilẹ̀ Yorùbá pátá, anywhere táwọn sábà wà kọ́ pé kó máa lọ sílùú wọn. Èyí tó bá lọ kọ́ dẹ̀ bá pa wọ́n, because wọn á pa á lọ sí sókè, á lọ sílùú wọn lọ pa wọ́n. Wọ́n pa wọn láti bẹ̀ sí pa wọ́n. Tábà kílẹ̀ gbogbo àwọn tó wà ká wá ká gbogbo àwọn tó wà nígboro, ká máa pa wọn, ká wọ bọ́ọ̀sì àwọn tó yàtọ̀ sí àwọn tó tẹ̀ pa àtàwọn tó pa àwọn tó pa ìwé tábà tí wọ́n máa di pípa ní kó ń bẹ̀rẹ̀ sí máa sákó lẹ̀ Yorùbá. Nǹkan tó kù yẹn kábà dúró pé àwọn Fúlà tó pààyàn kiri, a lè rójútu ọ̀rọ̀ ara wa o. Òótọ́ lè fi sọ fún yìí o, a lè rójútu ọ̀rọ̀ ara wa rárá. Tábà dúró pé Fúlàní tó pààyàn la fẹ́ máa wá kiri, gbogbo àwọn tó bá wà ní gbòòrò pípa ni. Ẹ máa ní tí wọ́n bá rẹ̀ sí ti kí ẹ bá àwọn tó wà ní gbòòrò, àwọn tó wà ní gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí máa sá lọ. Tí àbá bá pa àwọn tó wà ní gbòòrò àtàwọn tó lè kábà ẹ̀ kábẹ̀rẹ̀ sí máa pa gbogbo wọn. Ẹni wòye tábà tí kábẹ̀rẹ̀ sí máa lù wọ́n pa àwọn tó wà ní kábà rí àwọn tó wà ní gbòòrò, àwọn tó wà ní gbòòrò, àwọn tó wà ní gbòòrò tó bá jáwé ló kì í ṣe àwọn ló sọ fún àwọn olóúnjẹ gbogbo.
Ó ní àwọn náà ní àwọn sẹ́ríkì wọn ló ń gbà wọ́n wọlé bíi ti sẹ́ríkì Ìgàngán.
Gbogbo tí wọ́n ṣe ń sìn pé gbogbo àwọn tó bá wà ní gbòòrò àti gbòòrò àti gbogbo ẹ̀ ẹni wòye tábà ti rí Fúlàní àbọ̀ sábà ẹ̀ pípa ni. Nǹkan tó kù fún wa nìyẹn. Kákúrò lórí kúkú ní gbogbo wọn. Ẹni ọba tó bá ti lè go against ní Yorùbá náà, ẹ̀kọ́ tó mọ Yorùbá bá yẹ náà, ilé ẹ̀kọ́ lọ fún mi, ìwé ẹ̀kọ́ wa kó pa gbogbo rẹ̀. Tí a bá ti lè ṣe pé òkò pé tí a bá ti lè lé sáfù ìwọ̀n kan, ẹ má jẹ́ parọ́ fún ẹ bá rí pé gbogbo rẹ̀ dára tó tẹ̀lé Yorùbá ẹ̀ pápátá máa sọ. Tí a bá ti lè wá nígbà kan tó bá ti lè sọ̀rọ̀ kó tó ti lè sọ̀rọ̀ báyìí lásán táwọn lọ tá a pa ó ti tọ́, ẹ gbàgbé tó kù. Kẹ́rí ẹnu wa máa káàrọ̀ láti lè máa dín pẹ̀lú àfífì àtàwọn ọlọ́pàá ni o àti gbogbo èrò ẹgbẹ́ ọlọ́pàá tó bá tó gbé ìgbésẹ̀ ọmọ Yorùbá báyìí pé ẹ má ṣe kó báyìí báyìí, kò yẹ kó fa ara kó mẹ, ó yẹ kó parí tàbí kó wọ nìkan bíbí rẹ, kò yẹ kó fa ara kó mẹ, kò yẹ kó lọ fún ìbẹ̀.
Ẹ ṣeun.
Ẹni bàbá ẹ máa bẹ́ẹ̀ bọ̀ wá láyé kí ni inú kan bí mi nílẹ̀ inú rú mi.
Ẹ ṣeun.
Ẹ má jẹ́ parọ́ fún mi.
Ẹ ṣeun. Ah, mo fẹ́ kí kábíyèsí wa, kábíyèsí kan ṣe darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Bàbá, mo recognize present yín sà, mo recognize ẹ sà. Ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Elédùmarè á bá mi máa bùkún yín. Kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o. Ah, inú mi dùn, ayọ̀ mi kún o bàbá wa. Ẹ ṣé gan. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún ilẹ̀ Yorùbá, Elédùmarè ọba á jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ibi tẹ̀tí mélèé yìí, ọ̀pọ̀lọpọ̀ Elédùmarè á fi rọ́pò fún yín. Lẹ́ẹ̀kan sí bàbá, kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí àṣẹ ó pẹ́ lẹ́nu yín kọ́ni kése. Ẹ ṣé, mo dúpẹ́ o bàbá mi. Ẹ jẹ́ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, àkókò wà láti pè wọlé, àkókò wà láti pè wọlé.
Fídíò yìí ni mo ṣe o, ẹ sọ̀rọ̀.
Hello sir. Ẹ̀yin ẹ ṣe ẹkú ọ̀rọ̀ wa o. A ti lọ sí Ìwòyè nígbà tí àwa ìmọ̀ ẹ̀kọ́ Ìlara Ọbádátà gbọ́ pé àwọn ọmọ ìyá wa wọ́n ti pàkánù wọn, adẹ̀kóra wa jọ Adéwòye, abáwọn sójà, abáwọn ọlọ́pàá. But the next thing tí DPO mẹ́kọ́ máa sọ ni pé
Tina, orí yín bẹ́ẹ̀ o, mọ́mì mi Tina, God bless you mọ́mì, love you ma.
Kí la wá wá síbí? Àwa security, kí la wá síbí? Kí la wá wá? Ká padà sí ọ̀rẹ́ ilé wa.
Ibi tá a dẹ̀ ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni wọ́n tún ti pa súnbà kan, ni wọ́n yìnbọn fún súnbà kan, wọ́n dẹ̀ tún yìnbọn fún ẹni méjì. Ọlọ́pàá yẹn sá sọ pé sá máa lọ.
Same spot yẹn. Same spot yẹn.
Àwọn ọmọ nǹkan tí wọ́n jọ dàpọ̀ pẹ̀lú DPO yẹn o.
Bó ṣe ń lọ lẹ́gbọ́n yẹn láti ìlú Ìwòyè ní under Ìmẹ̀kọ Àfọ̀n Local Government ní èní on the 20, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2024. Àwọn èèyàn wá pọ̀ ń ta o, àwọn lọ́gàlọ́gà nìkan ni wọ́n wà nílé ń bíbá. Ẹ ṣé. Fídíò yìí ni mo ṣe o. Ẹ sọ̀rọ̀.
Hello sir, ẹ ṣe ẹkú ọ̀rọ̀ wa o. A ti lọ sí Ìwòyè nígbà tí àwa ìmọ̀ ẹ̀kọ́ Ìlara Ọbadà tá a gbọ́
Ẹgbọ́n sókè, mo rí pé ẹ ti pè ló jẹ́ kí n pè yín o. Ẹgbọ́n sókè, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín bàbá. Ẹgbọ́n sókè.
Ẹ ṣé sà. Ẹ wo, ní ọ̀nà àkọ́kọ́ mo fẹ́ bẹ̀ yín sà, tí a bá lè ṣíà fídíò tí èmi ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kó kan àwọn lọ́ba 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 ilẹ̀ Yorùbá lára.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ àbá ta púpọ̀ púpọ̀.
Ọba ilẹ̀ Yorùbá kan náà ń bẹ, ọba ilẹ̀ Yorùbá kan náà ń bẹ lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń wò wá. Ẹ bá wa sọ̀rọ̀.
Àkábíyèsí o, ìyẹn náà da bẹ́ẹ̀. Kí wọ́n jẹ́ kí wọ́n lọ kí wọ́n jẹ́ kó àwọn ọba tó kù ń mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá a ti ṣe tán fún wọn. A sọ lọ́jọ́ ní pé eléyìí tó bá dára wọn lójú lára àwọn ọba wa, àwọn bàbá wa wọ̀nyí tí wọn ò gbowó lọ́wọ́ Fúlàní kí wọ́n tó dúró nínú ilẹ̀ wa, kí wọ́n jáde síta kí wọ́n ṣe fídíò àti ìrí kankan lára wọn. Wọ́n lára wọn wà lára àwọn tó gbàbọ̀dé tì wá. Ìyẹn ìkíní sà. Èkejì ni wípé ẹ bá wa máa kéde ẹ̀, àwọn tó ṣe fídíò ránṣẹ́ sí yín tá a fi ń wo fídíò yìí tá à ń gbọ́ ogun ọ̀gbọ́n tẹ̀ sọ ẹ̀. Ẹ jẹ́ ká sọ fún wọn kí gbogbo ọmọ Yorùbá máa sọ wọn pé wọ́n lọ ró ilẹ̀. Nǹkan tá à ń pè ní ilẹ̀ Yorùbá nílé yìí. Kí wọ́n lọ ró ilẹ̀ nínú oko fún gbogbo wọn àti nǹkan ọ̀gbìn wọn àti ẹran wọn àti gbogbo àwọn
Even nínú ọjà gan, kọ́ da nǹkan sọ́jà, kọ́ da nǹkan sọ́jà kí gbogbo wọn kú dànù.
Wọ́n kú dànù, wọ́n lọ ró ilẹ̀ fún wọn. Kí n sọ agbára wa nù, agbára yẹn sì wà lórí ilẹ̀ wa. Àwọn ọdẹ, ẹ wo bí bàbá ọlọ́dẹ yẹn ṣe sọ̀rọ̀ tó dọ̀dẹ̀ níwájú àwọn DPO. Ta ni DPO? Ta ni DPO? Kó máa sọ ọ̀rọ̀ yẹn fún wa. So nǹkan tí mo fẹ́ kẹ́ bá wa ṣe nìyẹn sà, kí gbogbo wọn gbọ́ pé kí wọ́n lọ ro ilẹ̀. Bí a bá ṣe ń jà physically, kí spiritually náà kó máa lọ bẹ́ẹ̀. Ó ti tó àkókò. So a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ wa dúró dẹnikẹ́ni. Dẹ́yìn kẹta sà, tí fídíò ìbánidọ́dọ̀ Ṣèyí Mákindé. Ṣùgbọ́n mo sọ pé nìkan ò lè lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀. Kò sẹ́ni tó lè léèyàn kan kúrò lórí ilẹ̀. Ẹ jẹ́ kí fídíò yìí kó dọ̀dọ̀ wọn pé à ń bọ̀ lọ wá bá àwọn ọmọ Yorùbá ti ṣe tán. À ń bọ̀ wá bá gómìnà yẹn. Àmọ́ ètò ti gbàbọ̀lẹ̀ tiwa, à ń bọ̀ wá bá. Ẹ kú ètò sà.
Ẹ ṣeun dádì mi, God bless you. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn.
Ní ọ̀sán láago kó ṣẹlẹ̀ nísinsìnyí, kí lẹ sọ kó ṣẹlẹ̀ nísinsìnyí?
Láti gbogbo wípé àwọn Fúlàní ti wọ oko lọ, wọ́n ti ń pa àwọn èèyàn lóko.
Lẹ́ẹ̀ni gangan gangan báyìí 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 ń sọ̀rọ̀ lọ́wọ́ ní èní on the 20 ọjọ́ Tuesday ní ọ̀sán láago 1 ọ̀sán báyìí la wà báyìí. Gbogbo àwọn àgbààgbà, gbogbo everybody ló wà ń bì báyìí. So níwòye náà ni o, níwòye kan náà ni o.
Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé o.
Pastor Joseph. Kó ṣẹlẹ̀ nísinsìnyí, kí lẹ sọ kó ṣẹlẹ̀ nísinsìnyí?
Tẹ́ bá fẹ́
Láti gbogbo wípé àwọn Fúlàní ti wọ oko lọ, wọ́n ti ń pa àwọn èèyàn lóko.
Lẹ́ẹ̀ni gangan gangan báyìí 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 ń sọ̀rọ̀ lọ́wọ́ ní èní on the 20 ọjọ́ Tuesday ní ọ̀sán láago 1 ọ̀sán báyìí la wà báyìí. Gbogbo àwọn àgbààgbà, gbogbo everybody ló wà ń bì báyìí. So níwòye náà ni o, níwòye kan náà ni o.
Orúkọ yín sà?
Wọ́n tó ń pààyàn lọ́wọ́lọ́wọ́.
Pastor Joseph.
Pastor Joseph.
Tó yìnbọn fún.
Fídíò yìí ni mo ṣe o. Ẹ sọ̀rọ̀.
Hello sir, ẹ ṣe ẹkú ọ̀rọ̀ wa o. A ti lọ sí Ìwòyè nígbà tí àwa ìmọ̀ ẹ̀kọ́ Ìlara Ọbadà tá a gbọ́ pé àwọn ọmọ ìyá wa wọ́n ti
Ká gbọ́rọ̀ látẹnu ló.
Adẹ̀kóra wa jọ Adéwòye, abáwọn sójà, abáwọn ọlọ́pàá. But the next thing tí DPO mẹ̀kọ́ máa sọ ni pé òun ò pè wá o, àwọn ọ̀ràn wa ń ṣẹ́, kí la wá wá síbí, àwa security, kí la wá síbí, kí la wá wá, ká padà sí ọ̀rẹ́ ilé wa. Ibi tá a dẹ̀ ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, wọ́n tún ti pa súnbà kan ni wọ́n yìnbọn fún súnbà
Ẹgbọ́n sókè o. Ìtọ́ ti sọ̀rọ̀ lọ́wọ́, àwọn Fúlàní tún yìnbọn láti inú igbó.
Ẹgbọ́n sókè.
Ọlọ́pàá yẹn sá sọ pé ká sá máa lọ.
Èyí ọ̀lọ́rọ̀ tí wọ́n fẹ́ sọ pọ̀ ìgbẹ́ náà mọ̀ wípé àwa Yorùbá yẹn tá a fi ń ṣera wa ọ̀pọ̀ jù gan, pé ọba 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 ní ọba ní ọba ọba lọ́ba lórí gbogbo, pé ọba ọba ní ẹni akọ gbọ́dọ̀ gbégbé sẹ̀rẹ̀ kan, àwọn ọlọ́pàá ní kinní kan, àwọn ọlọ́pàá kan ní kinní kan. Iná yẹn fi ń ṣe wá rábaràbà báyìí ní ilẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ ká tètè dìde ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí máa ṣe tá a lè máa fi ṣeré mọ́ gbogbo Yorùbá, pé ká máa sọ pé ká máa gbójú ọba kan, ọba kan ní ẹnìkan láṣẹ láti ṣe gangan. Àwọn ará bíbá yìí wọ́n jẹ́ wọn ti ẹ̀mí wa lóko tán o, àfi ká tètè dìde lójú ọjọ́ o. Ṣé ókè náà, ṣé ókè, ṣé ìgbà wo ni wọ́n ti pa, ìgbà wo ni wọ́n àwọn búrọ̀dà wa kan mọ́nú ogun láìpẹ́ ìjẹ́?
Láìpẹ́ yìí o, láìpẹ́ yìí, láìpẹ́ yìí.
Bàbá wa Oríyọmí Hamzat, ẹ dákun, ṣé àwọn pé ṣé kí wọ́n kàn máa gbìjà, kí wọ́n kàn bá wọn pé ìyàwó ẹnì ọkùnrin kan bọ́kọ ènìyàn, ọkùnrin kan báyàwó ẹnìkan sùn, ṣé tí bàbá táwọn bàbá orí Hamzat ṣé ní jẹ́ kàn wà fún un.
Busy man, thank you very much.
Ṣé kò yẹ kí wọ́n jáde káànù sọ̀pọ̀ káànù darapọ̀ mọ́
Thanks, my brother. Thank you. Thank you. Thank you, my brother. God bless you. Thank you. Thank you. Ẹgbọ́n sókè ẹ ok, ó dáa. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́. Ah, Dizzy Man, thank you very much, my brother. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o, Dizzy Man, ẹ ṣé gan. Olódùmarè á bá mi máa bùkún yín o, àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn wa, ẹ pè wọlé. Ẹ̀yin tẹ́ bá pè wọlé, tí n bá tí ì gbé, mo máa pè yín padà. Mo máa pè yín padà. Ẹ pè wọlé. Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà mi, máa fi nọ́mbà mi síta. Ah, Dizzy Man, thank you very much, my brother. God bless you. Ẹ ṣé gan. Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, bàbá. Gbogbo àgbáyé, gbogbo àgbáyé ló ń gbọ́ yín. Gbogbo àgbáyé ló ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè. Ẹ gbóhùn sókè. Ẹ ó yá, gbogbo àgbáyé ló ń gbọ́ yín sẹ́ẹ̀. Gbogbo àgbáyé. Àwọn ọlọ́dẹ fẹ́ wọnú igbó, àwọn ọlọ́dẹ fẹ́ wọnú igbó, ọlọ́pàá ní kí gbogbo owó padà sínú ilé. Ẹ gbóhùn sókè, bàbá, ẹ gbóhùn sókè.
Ṣé o gbọ́ mi?
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè, bàbá, à ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè.
Ẹ jẹ́ kí n pè é sí àkíyèsí kan. Ṣé ní gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá wọ́n gba Fúlàní mọ́ra, wọ́n gbowó lọ́wọ́ Fúlàní?
Bàbá mi tì ó. Ẹ gbóhùn sókè, bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n gba owó Fúlàní. Ó ní ọmọ Fúlàní kan tí mo máa ń lọ TikTok. Ọmọ yẹn sọ pé kò sí ọba tí àwọn òbí fún lọ́wọ́. Káwọn tó lè lọ oṣù kan, oṣù 2, àwọn fún àwọn ọba wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ tí ó fẹ́ ọba wa, ṣé tí kan bá ṣẹlẹ̀, tí Fúlàní bá ṣẹ̀, tí ọba lẹ́nu ọ̀rá ti sọ pé ó dáwọ́ mọ́? Ẹni tó ti gbowó lọ́wọ́ tí ẹ ti jẹun ẹ̀, ṣé ẹnì kan gbé kó káàdì kó má ṣe tó ṣe yẹn mọ́?
Ó máa ṣe o.
Bàbá, ibi tí ọ̀rọ̀ yìí lọ yìí sì, tó bá yá nísìn, mo bá lágbóra rẹ̀ tó bá kò ní fẹ́ bá lè ká mọ́. Torí tí wọ́n bá bẹ̀ tó bá bẹ̀ sí pa àwọn èèyàn sí, tó bá bẹ̀ sí lọ, wọ́n bẹ̀ sí lọ pa ọba, ọba tó bẹ̀ sí pa, wọ́n máa gbà àfẹ́ lọ́wọ́ ẹ̀mí tó dàbí Fúlàní nìyẹn. Nígbà tó bá dàbí Fúlàní, ó pẹ́ ṣé Fúlàní ọba máa ń jọba lórílẹ̀ Yorùbá ni?
Ó máa ṣe o. Ó máa ṣe o.
Nísìnyí, mo bá fúgàmù ẹnìkan náà ní ọ̀sán, ẹni yẹn sọ pé àwọn Fúlàní ẹgbẹ́ nípa wọ́n lọ bá wọn ní abúlé yẹn, wọ́n ṣe méjì pẹ̀lú wọn. Ó sọ táwọn fẹ́ máa gbé wọ́n kọ́ sí kùgbù àwọn fẹ́ máa gbé àwọn tí wọ́n ti gbé wọn pàtàkì ní lọ́wọ́ wọn. Ẹnìkan wà bẹ̀rẹ̀ pé wọ́n fọ́ ẹsẹ̀, wọ́n sì ìbọn fọ́ ẹsẹ̀ méjèèjì kan, wọ́n lọ tó kọ́.
Ó ga o.
Ẹjọ ìgbà aláfẹ́ṣe ní ìgbà nílẹ̀ Yorùbá nípa tí kò sí tẹ́lẹ̀. A fẹ́ ń pè wá ní kí ni wọ́n pè ní Yorùbá gan, kí ni wọ́n pè ní Yorùbá gan, ẹ sọ fún wa.
Ah, kò tiẹ̀ wá yé mi. Ó wá dẹ̀ gbà pé gbogbo wa ti wá dọ̀, wọ́n ti wá rí wa bí pé gbogbo wa ti wá dọ̀dẹ̀ kalẹ̀. Kò tiẹ̀ yé èèyàn, kò tiẹ̀ yé èèyàn, kò tiẹ̀ yé èèyàn.
Wọ́n pè ní Yorùbá, Yorùbá tẹ́lẹ̀ kò ní tó ti gbọ́ Yorùbá tí wọ́n fi ń bẹ̀rù.
Ṣùgbọ́n nísìnyí kò sẹ́ tó pẹ̀lú orúkọ ìwọ́n kò sí bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, wọ́n bẹ̀rù wa tẹ́lẹ̀ o, wọ́n bẹ̀rù wa gan.